Yorùbá ó lè pẹ́, ó lè yá, ilẹ̀ Yorùbá máa dúró. Ó lè pẹ́ o, mi ò mọ̀ àkókò, ẹ lọ kọ́lẹ̀, Yorùbá ó máa dúró.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó nínú gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ.
Nípa ti márèèjì tí àwọn èèyàn máa sọ pé ẹ bá mi gbàdúrà sí márèèjì, ẹ bá mi gbàdúrà sí obìnrin eléyìí. Wòlíì tó bá ń pray fún márèèjì, ó tàn yín ni o. Torí ìrìnàjò ìgbéyàwó mystery ni. Èèyàn lè mọ ìbẹ̀rẹ̀, kò lè mọ àárín, kò lè mọ òpin. Kò dẹ̀ sí ìgbéyàwó tí ò ní wàhálà. Kò sí ìgbéyàwó tí ò ní ọjọ́ ìbápàdé. Mo sọ fún wa ní ilé tó kọjá pé láti Genesis to Revelation, ìgbéyàwó méjì péré ló wà òkè. Ìgbéyàwó Manoah àtìyàwó ẹ̀, òbí Samson. Ìgbéyàwó Elizabeth àti Sakaraya. Gbogbo ọlọ́dẹ ní ìdojúkọ ìdádúró ọmọ bíbí. Ìjì nìyẹn. Ìdílé Sakaraya nìkan ṣoṣo àti Elizabeth nìkan ṣoṣo ló dẹ̀ jẹ́ ìdílé tó mọ wọn mọ Ọlọ́run. Ìdílé Timothy tí wọ́n fi kọ́ wa, ìyá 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 nìkan ni. Ọmọ tó bá dẹ̀ jọ ìyá ìyá ẹ̀ kì í sọ ọmọ gidi. Mo sọ̀rì láti sọ yẹn. Rékábù bàbá bàbá ni. Jésù ọmọ wòyá rẹ lórí àgbélébú ni. Ìyẹn ṣe ìdílé tá a fi gbàdúrà. Ìyẹn fún ìdáhùn àwọn tó sọ pé àwọn ń gbàdúrà ìgbéyàwó. And finally, nípa ti ọ̀rọ̀ ìgbéyàwó, ọkùnrin àti obìnrin tó bá ti lè bá ara sùn, bó o kà lọ gbàdúrà, àdúrà yẹn Ọlọ́run ò ní fi òtítọ́ ibẹ̀ hàn o. Bí ọkùnrin àti obìnrin ò bá tí ì bára ní àjọṣepọ̀ ló yẹ ká lọ gbàdúrà. Kì í ṣe èyí tẹ́ ti jọ ń lájọṣepọ̀ títí tí ẹ tẹ̀ wá lọ gbàdúrà. Nítorí ètò ìbálòpọ̀ ìgbéyàwó nìkan ṣoṣo lọ́lọ́run ṣe fún, kò ṣe fún outside person. Ẹni ìbálòpọ̀ tó bá ti kọjá ọkọ àti ìyàwó, kì í ṣe Ọlọ́run accepted yẹ. Finally, ohun tí mo fẹ́ sọ nìyẹn. Àlejò èṣù tẹ̀ dẹ̀ rí yìí, àlejò tí a lè ṣaláìgbà ní ìṣẹ́jú ìṣẹ́jú ní èṣù o. Olórí burúkú ni o. If you associate Satan, he will stay with you. If you deassociate him, he will run away from you. Èṣù òdẹ̀ kì í lọ kó má padà wá, á lọ. Olórí burúkú ló ní ìrìn ìyá ni. Ó lóun máa rìn káàkiri ayé, olórí burúkú lè sùn, ọmọ àlè ni. Ayé ẹ̀dẹ̀ ti bàjẹ́. Èṣù kì í ṣe èèyàn gidi. Olúwa ní jẹ́ kí èṣù mú wa o. Mo dẹ̀ fẹ́ sọ fún wa ìkóríta méje tí èṣù ti ń mú àwọn ọmọ Ọlọ́run kí n tó sọ òun Olúwa fún wa. Number one, inú aginjù. Two, inú ìjì. Three, inú ìpọ́njú. Four, inú ògo. Five, ojú alẹ́. Six, ọjọ́ ẹ̀yìn. Seven, ọjọ́ ìdájọ́. Màá máa ṣe àlàyé yẹn fún wa ní ọjọ́ ọ̀la. Ẹ má jẹ́ kí ìlàkọjá kó affect spiritual life wa. Olúwa yóò wà pẹ̀lú wa o. Ohun tí mo fẹ́ sọ fún wa nìyẹn. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Mo dẹ̀ sọ fún wa, gbogbo wòlíì tó bá ti sọ wípé òun ń lọ wẹ̀ wá lódò, òun lọ wẹ̀ wá ọṣẹ, òun lọ ṣe, kì í ṣe wòlíì Ọlọ́run. Instruction ni wòlíì máa fún èèyàn. Wòlíì kì í bá èèyàn ṣe iṣẹ́. Nípa àwọn tó dẹ̀ sọ pé ẹnìkan a lè máa jọ gbàdúrà, bẹ́ẹ̀ ni intercede wà nínú àdúrà. Torí èèyàn lè wà nínú ipò míì, ipò míì kó weak náà kó má lè gbàdúrà. Ọba Asuesu ó gbàdúrà fún Daniel nínú ihò àti àìwẹ̀. Olúwa yóò wà pẹ̀lú wa. Eléyìí mo fẹ́ ohun Olúwa àwọn ọmọ ogun ni mo fẹ́ sọ yìí kí gbogbo àwọn ọmọ Ọlọ́run kí wọ́n gbọ́. Number one, mo fẹ́ kí ẹ torí message yìí, ẹ pín gbogbo message yìí sí YouTube, Instagram ẹ̀yin ọmọ Ọlọ́run, torí láti save àwọn ọmọ Ọlọ́run. One, mo rí òmìrán kan jáde láti inú ilẹ̀.
Ó gbé glass, that is mirror, ó gbé dání, ó wá fi ń wo gbogbo àwọn èèyàn nínú pápá, ó fi ń wò wọ́n. Tó bá dẹ̀ ti wò wọ́n, aṣọ wa padà. Ẹlòmíín wọ aṣọ tuntun tẹ́lẹ̀, á di àkísà, ẹlòmíín á wà ní òò. Olúwa, kí ni ìtumọ̀ òmìrán àti glass? Olúwa sọ pé àwọn agbára kan dìde nínú ìdílé àwọn ọmọ Ọlọ́run àti nínú ìjọba òkùnkùn láti máa ṣe láti máa wá láti máa ṣe láti máa wádìí ìrìnàjò àwọn ọmọ Ọlọ́run, láti máa bàràjò wọn jẹ́ lọ́dọọdún, láti máa ba ìrìn wọn jẹ́ lọ́dọọdún. Olúwa, kí ni wá ní ohun tí a lè, kí ni ọ̀nà àbáyọ sí ogun yìí gan? Olúwa sọ pé kí n sọ fáwọn ọmọ Ọlọ́run kí wọ́n lọ ra mirror. Ẹlòmíì kò fi gbàdúrà ọjọ́ òru 3, ọ̀sán 3. Ẹlòmíì kò gbàdúrà òru 7, ọ̀sán 7, òru 7, kí wọ́n máa fi mirror yẹn gbàdúrà. Olúwa, gbogbo agbára tí ń wo ìrìnàjò ayé mi, gbogbo agbára tí ń da ìrìnàjò ayé mi rú lọ́dọọdún, gbogbo ìjọba tí bá ayé mi jà lọ́dọọdún, gbogbo ìjọba tí wá tí wá tí gbogbo ìjọba tí tú àṣírí ìrìnàjò ayé mi fún òkùnkùn, fún ìjọba òkùnkùn láti dá lóró, Olúwa, fi àrá run wọ́n dànù. Olúwa, ṣèdájọ́ ìparun fún wọn. Olúwa ní ká ṣe. Ẹlòmíì lè sọjọ́ 7, ẹlòmíì lè sọjọ́ 9, ẹlòmíì lè ṣe ọjọ́ 3, bí Ọlọ́run bá ti fún wa. Lẹ́yìn yẹn, ká mú gíláàsì yẹn. Tá a bá wà níbi tá a ti lè ṣí gíláàsì yẹn sínú ilẹ̀, ká mú gíláàsì yẹn, ká kó sínú dustbin, ká fọ́, ká lọ dà sọnù. Àwọn tó bá dẹ̀ lè sí, tí wọ́n wà níbi tá a ti lè ṣí gíláàsì yẹn, kí wọ́n wọ ilẹ̀, kí wọ́n ṣí gíláàsì yẹn síbẹ̀, kí wọ́n fọ́, kí wọ́n sí, pé ìṣẹ́gun fún àwọn ọmọ Ọlọ́run nìyẹn. Ìyẹn ní ti gbogbo àwọn àyànfẹ́. Number two, Olúwa gbé mi lọ sí inú odò. Mo rí obìnrin tó gùn láti inú odò, tó gùn dé ọ̀run, tó gùn dé òfurufú. Mo rí pé ó rìn láti inú odò wá sáàárín gbangba àwọn àyànfẹ́. Àwọn èèyàn pọ̀, ó dẹ̀ wọlẹ̀ sáàárín wọn. Bó ṣe wọlẹ̀ ló bẹ̀rẹ̀ sí ó bẹ̀rẹ̀ sí pín aṣọ sí àárín gbogbo ìgbìmọ̀ yẹn. Olúwa kéré, Olúwa sọ pé body of Christ ni mo rí i, pé ẹ̀mí àgbèrè ni o. Mo wá ní, Olúwa, kí ni ọ̀nà àbáyọ? Àti pásọ̀ àti wòlíì, ó bẹ̀rẹ̀ sí pín aṣọ sí ọrùn gbogbo àwọn ọmọ àwọn èèyàn nínú gbọ̀ngàn yẹn. Olúwa ní ẹ̀mí àgbèrè tó jáde sínú ìjọ lákòókò yìí nìyẹn. Olúwa, kí ni wá ní ọ̀nà àbáyọ? Olúwa ní kò sọ́nà àbáyọ ju àkíyèsí àti káwọn ọmọ Ọlọ́run ó kún fún àdúrà tó le ju tìgbà àtijọ́ lọ. Thank you. Eléyìí, mo rí Channels Television tó jẹ́ the best ní Nàìjíríà. Mo rí Channels Television yẹn, wọ́n gbé fọ́tò rẹ̀ lọ sí National Assembly l'Àbújá. Mo wà ń bẹ̀ nínú ẹ̀mí, mo rí pé wọ́n fọ́ hámà, wọ́n fọ́ mọ́ Channels Television, ó dẹ̀ fọ́. Mo ní, Olúwa, kí ni ìtumọ̀? Olúwa sọ pé Channels Television tí gbogbo Nàìjíríà sọ pé the best, pé láàárín àkókò yìí, pàápàá nínú ìjọba tó ń bọ̀, láàárín àkókò yìí sí ọdún 3, 4, pé nínú ìjọba òkùnkùn, station yẹn, tẹlifíṣàn yẹn, pé ó fẹ́ ní ìṣòro ńlá, pé ká gbàdúrà kí Ọlọ́run kó yí ìmọ̀ búburú kúrò lórí Channels Television. That is number two. Number three, mo wà ní ilé epo ńlá tí wọ́n kọ Bófà, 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 Bófà ní ìlú kan. Mi ò rí ìlú yẹn, mi ò lè identify ìlú yẹn. Mo rí Bófà filling station, mo rí àwọn táǹkà epo Bófà, Bófà. Olúwa, mo wá rí i pé wọ́n bẹ̀rẹ̀ sí í pa orúkọ Bófà filling station rẹ̀ níwájú Olúwa. Kí ló ṣẹlẹ̀? Olúwa ní Bófà filling station yẹn, kí gbogbo àwọn ọmọ Ọlọ́run ká gbàdúrà, gbogbo àjọ tó wà nínú òkùnkùn tí wọ́n lè gbé dìde tó lè affect iléeṣẹ́ epo yẹn ní àkókò, tọ́lọ́run cancel ẹ̀, kíjọba yẹn kó gbiná. Àjọ tí wọ́n lọ ṣe nínú òkùnkùn lórí Bófà filling station, kí Ọlọ́run kó cancel rẹ̀. Olúwa ní wọ́n ṣe àjọ burúkú kan lórí ẹ̀. That is number two. Number three, number four, kí gbogbo àwọn ọmọ Ọlọ́run Kí wọ́n gbọ́ eléyìí. Nípa ti àwọn tó bá àwọn tí ìránṣẹ́ Ọlọ́run bá sùn, àwọn tí ìránṣẹ́ Ọlọ́run bá sùn, ní tí ìránṣẹ́ Ọlọ́run bá sùn, ẹ gbọ́ mi dáadáa o. Wọ́n nǹkan kankan, ẹran ara lè ti èèyàn sí, ẹ̀jẹ̀ dẹ̀ lè ti èèyàn sí, àtisẹ́dá lè ṣẹlẹ̀ bọ̀. Tó bá jẹ́ wípé ẹnìyẹn fi ṣe nǹkan búburú, ìbálòpọ̀ tó fi bá wa lò yẹn, èmi náà mo sọ fún wa pé mo ṣàgbèrè pẹ̀lú 32 obìnrin. Tó bá jẹ́ pé ẹnìyẹn fi gba ayé lọ́wọ́ wa, tó fi gba ògo lọ́wọ́ wa, tó fi ṣayé wa níkà, ní tólúwa ní ká ẹ ṣe ní ká ẹ ṣe o. Ṣùgbọ́n ẹ má jó Bíbélì o, ẹ má jó Bíbélì o. Ìwé tẹ́ ẹ kọrúkọ ẹnìyẹn sí yẹn ní ká ẹ jó. Olúwa yóò wà pẹ̀lú wa o. Ẹ má gbàgbé ìyẹn síwájú sí eléyìí. Mo tún sọ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wípé àwọn ọmọ Ọlọ́run, nípa ti àlàyé nípa ti àwọn ìránṣẹ́ tó bá ọmọ Ọlọ́run sùn yẹn nìyẹn o. Olúwa yóò wà pẹ̀lú wa o. Eléyìí, kí ẹ gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí. Ẹ̀dá mẹ́ta ni a kò lè parọ́ lójú rẹ̀ o: Ọlọ́run, Èṣù àti ẹ̀rí ọkàn wa. Ohun gbogbo tá a bá ṣe láyé, ẹ má gbàgbé pé a ò lè parọ́ níwájú àwọn ẹ̀dá mẹ́ta yẹn o: Èṣù, Ọlọ́run, ẹ̀rí ọkàn wa. Ẹ jẹ́ kí ohunkóhun tá a bá fẹ́ ṣe láyé, ẹ jẹ́ kí ẹ̀rí ọkàn wa kó máa bá wa sọ̀rọ̀. Ìyẹn ohun tí mo fẹ́ sọ. Ní òpin ohun gbogbo, àwọn tó sọ wípé mo dárúkọ àwọn èèyàn kan pé mi ò fẹ́, mi ò fi taratara gba tiwọn, mo gba tiwọn o, ṣùgbọ́n mi ò súnmọ́ wọn púpọ̀. Olówó, ọ̀kàwé, olówó, ọ̀kàwé, ará ìlú òyìnbó, olóṣèlú àti àwọn obìnrin ni pé bí wọ́n àwọn tí mò ń wí, wọn ò kì í pẹ́ bínú. Bí wọ́n dẹ̀ ṣe ń ronú ó yàtọ̀. Kì í ṣe pé mo hate wọn o. Olúwa yóò wà pẹ̀lú gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Àwọn tí Olúwa rán mi sí wa ní àkókò yìí leléyìí. Finally, ẹ má dẹ̀ gbàgbé ní on the 21 Tuesday, aago 12 ọ̀sán sí 3, àìwẹ̀ ọdún 3 tí Olúwa ní kí n gbà fún Nàìjíríà, CAC ìjọ mi àtàwọn ọmọ Ọlọ́run tó ti kú òun Olúwa. Olúwa ní kí n lo aago 12 sí aago 3 ọ̀sán kí n fi gbàdúrà ní ọjọ́ tí àwẹ̀ yẹn yóò pè é. Kí n dẹ̀ pé àkọlé àdúrà mi ni pé "Cancel by mercy, cancel by mercy", fàánú parẹ́. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tó bá wà ní àyíká àti agbègbè ní nọ́mbà 4 Godway Estate, Asimolowo, Yakeoyo bus stop, Mòwe, Ogun State. Ẹ má gbàgbé, Olúwa yóò wà pẹ̀lú wa o. Kí ẹ dẹ̀ gbàdúrà fẹ́mi náà. Bí a bá dẹ̀ rẹ́ni tó fẹ́ wá rí mi, gbogbo ọjọ́ Thursday, aago 6 àárọ̀ sí aago 9 àárọ̀ ní nọ́mbà 4 Godway Estate, Asimolowo, Yakeoyo, Mòwe, Ogun State. Mo dẹ̀ bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà fún mi. Àdúrà àkọ́kọ́, kí n rí Kristi kí n tó rí ikú. Àdúrà èkejì, kí n má lè rí ojúráyè ṣètò ara mi. Bí mo ṣe láàárọ̀, kọ́lọ́run ó dàrú lọ́sàn-án. Bí mo ṣe lọ́sàn-án, kọ́lọ́run ó dàrú lálẹ́. Kó jẹ́ Ọlọ́run nìkan ni yóò ṣètò ayé mi. Kọ́lọ́run ó dẹ̀ ṣe iṣẹ́ ìgbàlà ọkàn mi àti tàwọn ọmọ mi, táyà mi ní àṣepé. Ní ìparí, kí n rí Kristi kí n tó rí ikú, kí n dẹ̀ dé ọ̀run sinmi. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ dẹ̀ ń gbọ́, kò sí ọ̀nà mìíràn lẹ́yìn Jésù. Kí gbogbo wa mẹ́sàn pé a gba Kristi ní Olúwa àtolùgbàlà wa. A gba Kristi ní Olúwa àtolùgbàlà wa, bí a fẹ́ bí a kọ̀. Ẹ mẹ́sàn kẹ́ ẹ bá mi pín mẹ́sẹ̀ẹ̀jì fún gbogbo àyànfẹ́. Ẹ má dẹ̀ gbàgbé nípa ti ọ̀rọ̀ ẹlẹ́sàn Èkó, mo rí i pé àsíá Èkó, àsíá APC, mi ò rí pé ó kúrò l'Ékòó. Mi ò wá mọ ohun tí Ọlọ́run ò lè ṣe o, bọ̀ mo rí àsíá yẹn, ó dúró. Ní Ògùn State, àsíá APC fẹ́ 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 fẹ́, ó tún padà dúró. Kò sí tọ́lọ́run ò lè ṣe o, bọ̀tí tí mo rí nìyẹn. Ká gbàdúrà kí ìfẹ́ Ọlọ́run ṣẹ. Bọ̀tí ní Ọ̀yọ́, ojú Ọ̀yọ́ o, ojú ọ̀run lọ́yọ̀ọ́ ò dáa o. Èkíní, mo rí ẹ̀jẹ̀. Èkejì, mo dẹ̀ rí kó ṣókùnkùn. Ìjọba yẹn, ewu wà ń bẹ o. Tí ẹni tó wà ń bẹ bá padà wọlé, àdúrà ni. Tí ó bá dẹ̀ máa tún ṣe, ẹ jẹ́ kó lọ gbàdúrà. Tó bá ti di ọ̀la tí wọ́n fẹ́ dìbò àbí ọjọ́ 2, kó pe àwọn opó, kó bless àwọn opó. Olúwa ní tó bá ṣe, àmọ́ tólúwa lè ṣe. Olúwa yóò wà pẹ̀lú wa o. Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o. My name remain the same. Israel Nasiri, Olúwa gbé mi dìde. Ẹni wá Ọlọ́run kì í wá èèyàn. My number remain the same: 08038030562, 08038030562. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ pín message sí YouTube, WhatsApp, Instagram. Ibi tí ìran ènìyàn dé láyé, ìrànlọ́wọ́ yín yóò débẹ̀. Ibi tí ìran oòrùn dé láyé, ògo yín, òkìkí ògo yín yóò kàn débẹ̀. Ibi tí ìran ilẹ̀ dé láyé, ìsinmi àti àlàáfíà yín yóò débẹ̀. Ibi tí ìran omi dé láyé, ìfọkànbalẹ̀ yín yóò débẹ̀. Ibi tí ìran ènìyàn dé láyé, àánú àtojúrere yín yóò débẹ̀. Níwọ̀n ìgbà tí orúkọ Ọlọ́run ò bá ti ṣe parẹ́ láyé, ìran yín láyé kò ní ṣe parẹ́. Àánú yóò máa bá yín gbé. Àtèmi àti ẹ̀yin, a ó rí Kristi ká tó rí ikú. Together we shall make heaven. Thank you, thank you, God bless you. Bá mi pín message sí YouTube, Instagram, WhatsApp àti káàkiri. Ẹ̀ẹ́dẹ̀ rí ohun tí Olúwa yóò ṣe. Ẹ má dẹ̀ gbàgbé pé mo sọ pé tí a bá fẹ́ kẹ́ kí ìjọba tuntun yìí, kí Ọlọ́run ó gbé ìgbésẹ̀ lórí ìjọba tuntun yìí, tá a bá fẹ́ ṣe ìfẹ́ Ọlọ́run, Olúwa ní 29 of April sí 29 of May, Olúwa ní ká máa praise òun. Olúwa ní tá a bá gbé ìgbésẹ̀ torí ìjọba wọ̀nyí, ìjọba ètùtù àtìrúbọ ni o, ìjọba ètùtù àtìrúbọ ni o. Olúwa ní tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí ìjọba yẹn, tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí òun Olúwa yí dànù, àbí kí òun tí wọ́n bá ṣèfẹ́ òun kó o cancel ìjọba yẹn, Olúwa ní ká máa yí òun láti 29 of April sí 29 of May tí wọ́n ṣe ìjọba, kí ìjọba yẹn ó dẹ̀ tó parí, ojú ọ̀run ti ṣókùnkùn. Mo sì rí ojú ọ̀run tó ṣókùnkùn. Ẹ lọ kọ sílẹ̀. Mo sọ fún yín lẹ́jọ́ sí ní last message mi, mo ní mo rí pé owó tí wọ́n ní wọn ò ná, mo rí pé ó tún fẹ́ lóde. Olúwa sọ pé owó yẹn padà bọ̀. Ẹ má gbàgbé, mo sọ fún yín lọ́jọ́ sí wípé Olúwa sọ wípé INEC officer, thug àti military àti adájọ́ ni wọ́n fẹ́ lò nínú ìjọba yìí. Adájọ́ àgbà, ẹ kọ ilẹ̀, ẹ kọ ilẹ̀, ẹ kọ àsọtẹ́lẹ̀ yìí lẹ̀. Ohun tí wọ́n fẹ́ lò nìyẹn o. Ṣùgbọ́n mo gbàdúrà yìí pé gbogbo ìjọba tó bá mú àlàáfíà bá ilẹ̀ Yorùbá àti ìran yìí, Olúwa yóò yí dànù. Àánú yóò ṣògo lórí ìdájọ́. Ilẹ̀ Yorùbá, ó lè pẹ́, ó lè yá, ilẹ̀ Yorùbá máa dúró. Ó lè pẹ́ o, mi ò mọ̀ àkókò. Ẹ lọ kọ́ ilẹ̀ Yorùbá, ó máa dúró. Ẹ dẹ̀ máa wo ìgbẹ̀yìn ìjọba yìí tí wọn ò bá dúró lórí ìfẹ́ Ọlọ́run. Thank you. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, Olúwa ní kẹ́ ẹ padà sínú òun, kẹ́ ẹ padà. Owó tí ẹ fi gba Ọlọ́run kúrò nínú ikú ẹ̀, kí ẹ padà. Ẹ ti torí owó, ẹ ti sọ Ọlọ́run nù, ẹ ti gbé Ọlọ́run kúrò nínú Christianity. Olúwa ní ká dá òun Ọlọ́run padà. Olúwa yóò wà pẹ̀lú wa. Thank you, thank you, thank you. Nigeria shall be well with you. Ẹ má dẹ̀ gbàgbé lórí election gómìnà. Mo bẹ̀ ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin àyànfẹ́ pátápátá, mo bẹ̀ yín, tí ẹ bá rí wàhálà tó ń bọ̀, ẹ padà lé yín o. Àwọn tó kú ní president election, ẹni tó fẹ́ announce náà kọ̀ọ̀kan announce o.
Ilẹ̀ Yorùbá, ẹ má bẹ èèyàn kankan jà o. Bí wàhálà bá dé, ẹ máa lọ lé yín, ẹ máa lọ lé yín. Mo gbàdúrà, ẹ̀jẹ̀ nìkankan ní Nàìjíríà kò ní bá governorship election lọ. Ẹ̀jẹ̀ àwọn ọmọ Ọlọ́run kò ní bá lọ. Àwọn INEC, àwọn òṣìṣẹ́ NYSC, ayé ò ní pa yín lórúkọ Jésù. Together we shall make heaven. Thank you, thank you. My name remain the same once again. Iṣẹ́ Nasiri Olúwagbèmídìde, number 4 Godwin Estate, Àtìmọ́lówó Yakoyo bus stop, Mòwe, Ogun State. Every Thursday, 6 to 9 a.m. Thank you. God bless you all.